Tó mo kí wa káàbọ̀ sórí ìkànnì lónìí. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. iScene TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí. Ẹ ṣé o tẹ́ ẹ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì iScene TV. Lórí ìkànnì aláyọ̀ yín náà ní ìkànnì tá a wà lónìí. Eléyìí tá à ń gbéyẹ̀wò lónìí tún jẹ́ nǹkan tó ní agbára tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá táwa dẹ̀ sì ti máa ń sọ ní gbogbo ìgbà. Ní ilé tí a sì ti máa ń sọ ní gbogbo ìgbà pé freedom kì í ṣe nǹkan tí wọ́n máa mú wá bá wa ńlé, àwa la ṣiṣẹ́ fún freedom yẹn. Amaechi, ẹ ti mọ̀ ọ́, former governor Rivers ni, ó sọ àwọn nǹkan kan tó ní agbára. Ọ̀rọ̀ tó sọ yìí ó jẹ́ nǹkan tí mo ní ẹ̀yin èèyàn wá ní láti gbọ́ sí ọ̀rọ̀ yìí, torí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà báyìí, ẹ káàbọ̀, mò ń rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, má bá like, bàbá wa share rẹ̀ lórí ìkànnì iScene TV náà la wà lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ fi àkókò yìí náà kẹ́dùn èèyàn wa ẹni ńlá tó lọ, ààrẹ Muhammadu Buhari, àbí àṣà kí bàbá, bó ti jẹ́ pé iṣẹ́ tí bàbá ṣe náà kó máa tọ̀ wọ́n lẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe é nígbà tán wà láyé. Èdè eléyìí tán ṣe náà là ń sọ yẹn, eléyìí tí kálukú wa náà bá dẹ̀ ṣe òun náà là ń ròyìn. Mo kí gbogbo àwọn èèyàn tó ń wò wá fún ìgbà àkọ́kọ́, mo kí ẹ̀yin tẹ́ ti ń wò wá tipẹ́tipẹ́ lórí ìkànnì iScene TV. Ẹ jẹ́ máa bá like, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa subscribe sórí ìkànnì yìí tẹ́ bá ń gbọ́ wá nílé ketekete. Ẹ jẹ́ máa wò yín ní comment section pé lóòótọ́ ẹ̀ ń gbọ́ wá nílé ketekete o. Lórí ìkànnì iScene TV tòní tún ní agbára ilé ìtẹ́ ẹ̀tún gbọ́. Amaechi sọ ọ̀rọ̀ kan tó ní agbára ìyẹn, mo ní ká sáré gbọ́ ọ̀rọ̀ yìí. Kí ló sọ ni wípé ó ní wípé kò sí èèyàn kankan tó lè gba anybody sílẹ̀, àwa la dìde tá gbára wa sílẹ̀. Ẹ gbọ́ nǹkan tí mo sọ yẹn dáadáa. Ó ní wípé kò sí, ó ní ṣe rí ẹ expect ẹnìkan ó máa wá láti ibìkan ó máa wá gbà wálẹ̀. Ó ní ò sí ẹnìkankan tó máa wá gbà wálẹ̀, pé àwa la gbára wálẹ̀, wípé àwọn tí sì ń yọ wá lẹ́nu gan wọn ò pọ̀, àwa tó sì ń yọ lẹ́nu pọ̀ ju àwọn tí ń yọ wá lẹ́nu lọ. Orin yẹn sọ pé àwọn tí ń yọ wá lẹ́nu bàbá yọ wọ́n lẹ́nu o, àwọn tí ní wá lára bàbá ní wọ́n lára o, torí àwọn nǹkan wà tẹ́ pé gbogbo èrò tiwọn ni pé sẹ́ báwọn sì fìyà jẹ mẹ̀kúnnù. Ẹ gbọ́ dáadáa, gbogbo èrò tiwọn, gbogbo èrò ọkàn tiwọn ni sẹ́ wípé ní ìgbà táwọn bá ṣáà ti ń jẹ, táwọn bá ṣáà ti ń mu, wípé ó ti tán, ètò kan àwọn jù nìyẹn. Àwọn òrò tẹ́nibọ́dì ìlú bámúbámú làwọn yó, àwọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan ní gbogbo èrò tó wà lọ́kàn tiwọn nìyẹn. Àwa ló kàn wá kù sí lọ́wọ́ láti sọ pé tó àkókò tó láti gbára wálẹ̀. Nígbà tó lóye jáde, ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé ẹ kìnìún kan, ẹ kìnìún kan. Amaechi ti sọ̀rọ̀ o, ọ̀rọ̀ náà mo dẹ̀ ní kẹ́ ẹ wá gbọ́. Kí ló sọ gan náà ni mo ní ká gbọ́ ọ̀rọ̀ yìí. Ó ní àwa lágbára wálẹ̀, wípé àwọn táwọn sì ń ni wá lára ò pọ̀ tó àwọn tán ní lára. Ẹ gbọ́ nǹkan, àwa gangan la fight fún ara wa fún àti bọ́ nínú àjàgà tán kó wa sí. Àti Biafra o, àti Yorùbá Nation o, ẹ kálukú wa tá a bá kóra wa jọ papọ̀, ká ṣe ra wa lẹ́yọ̀ ọ̀kan, ká fight against àwọn ẹni yìí pé kò sí àlè bọ́. Ṣé wàá rí pọ́rọ̀ ńlá nìyẹn? Torí gbogbo ìgbà èmi dẹ̀ máa ń sọ pé ẹ kò sẹ́ni tó máa gbà wálẹ̀, àwa lágbára wálẹ̀. Àbí ẹ mọ̀ pé mo máa ń sọ, àwa la máa gbára wa sílẹ̀, kì í kò sí anybody tó máa gbà wá sílẹ̀. Ẹ já sáré gbọ́ nǹkan tá Amaechi sọ ná, torí mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ wá lé ketekete, ẹ mọ̀ wípé eléyìí tá a tún lè tún lágbára díẹ̀ lónìí. Mo fẹ́ kí ẹ máa bá wa fi èrò tiyín náà sí comment section. Ẹ já gbọ́ nǹkan tí Amaechi sọ, torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tèmi bá ń sọ, ó máa ń dàbí ẹni wípé kí lọkùnrin tún wí, níbo ló tún ń lọ yìí, kí ló ń sọ yìí. Òun ni mo ṣe ní ẹ já gbọ́ nínú nǹkan tí Amaechi, ẹ já gbọ́ nǹkan tó sọ náà. Ẹ jọ̀ọ́ ẹ má fèrè tí yín ò sí comment section. Fún ẹ̀yin tẹ́ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́ ẹ máa bá like ètò yìí, ẹ máa bá like ẹ, ẹ máa bá wa share rẹ̀, then ẹ máa bá wa subscribe sí orí ìkànnì yìí.
The elites of Nigeria are not the problem of Nigeria. We are not up to 20,000 elites that are stealing Nigerian money. Okay, no problem.
100,000 elites. But you have 200 million Nigerians that can fight 100,000 men. And then you sit down in your house and you're complaining and grumbling. What makes you think that the elites will remove their hands from the ceiling? If all you do is sit down in your house and grumble and organize one small lecture on how you're feeling. Who told you the elites don't know how you're feeling? They know how you're feeling. They know you're not happy. If they don't know, you will not see them in their girlfriend's house after 6 p.m. You know why? Because they are running away from you. They are scared. But you are helpless, not because the elites want you to be helpless. You are helpless because you make yourself what? Helpless. So why are we gathering here? What survey? No matter the survey you bring out today, the elites already know that I was once a governor. The moment I see robbery, kidnapping, I know that there is no money in the society. So Commissioner for Finance, pay contractors, pay those who are owing. When he pay, what happens? He pays his workers, he pays the people who have suppliers who have supplied him goods. They in turn go to the market, they buy goods, they pay the tailor, they pay the doctor, the money goes round, and then the crime wave will reduce. I had that board in my office, I checked it regularly. Do you know how I check it too? By making sure I go to night parties. I'm not a night party person, but I go to clubs with minimal or no security. So I test if my life is under threat, then there is danger, there is problem. What's the problem? Economy. Okay, when you tell people, Tinubu, you say Tinubu was not elected by them. So what did you do? What did you do? The same elites who rigged the election are on the street. What have you done? No, for Christ's sake, until Nigerian citizens stop blaming the elites, nothing will change in Nigeria. Absolutely nothing. The next election may come and go, and somebody puts himself in power. You say, no worry, now it'll be only 4 years. After 4 years, he will go. He will come and say 8 years. Nothing will happen. In fact, if one madman comes and says, I want to do life presidency, you will do nothing. Absolutely nothing. Just pray that there is no madman that will come and say, I want to do life presidency. Because all he will do is send chief of army staff, IG of police, custom, everybody, and put his own men, carry gun, and you run away. Go to Bangladesh, right? The day they got tired of that woman, what did they do? They chased her out. Go to, is it Peru or Chile? Nigeria is the most docile society I have seen in my life. You're clapping for this. If we line up the thieves here now, you will clap for them. You know, I told my wife, I want to Japa. If I want to Japa, I won't Japa like you people. They will give me official visa to come and stay in their country, any country. She says, no, I can't leave Nigeria. Because Nigeria is lovable. It's lovely, lovely. I mean, if you go back to when we were students, and the last time this country saw something that looks like revolution was when we were students, 1983 to 87. Who were the people that fought the military government? Not you. It's not you. NANS, National Association of Nigerian Students, ASUU, NLC, they are dead. Imagine them arresting somebody who says he was NANS president. In our time, he arrests our president. All the universities in the country will be on strike. If we say tomorrow there is protest and you are coming from town in a taxi, a girl or a boy, they will first and foremost beat you up before we talk about the government. So everybody must participate. Okay, so we pushed away the military. Clap for ourselves. Not you, don't clap for yourself. I say clap for myself because I was part of it. And we brought in the politicians. The politicians have shown that they are worse than the military. The military stole money, but they were mindful of how much they were stealing. And they were not showing the public we were stealing. They were denying, were they not? They were not driving Jaguar. They were not driving Rolls Royce. Now, they don't use 504. They don't even use ordinary Toyota cars that are official cars that we use. If you see their convoys now, brand new Mercedes Benz, bulletproof because they know you are angry. Jaguar, Rolls Royce, nobody stops them, for Christ's sake. So what did you call us to come and do? The difference with what you're calling us and this is that while the politicians know that people are not happy, they don't know the number of persons. I think 92% or 98%. So all you can do here now that will be different from what the politicians know is that you put a figure to it. If you say it's a lie, tell a politician to go to Kaduna by night, alone. If he goes alone, he will go with a military-sized bulletproof car, bought again with your money. No. Can we please go home and think? Oh, we don't want to die. You mothers. Oh, my child. That is Prophet Sam Amadi taught me in university when I read law. Please tell me, has there been any revolution without blood? Any revolution without blood is rebellion. Please check Bangladesh. Hundreds died. Died. You kill 50 today, they carry the body, go and bury. The next day, early morning, all of them come out. When the woman saw that more persons wanted to die, what happened? She ran away. The same with Peru. Kenya. Kenya. People stop inviting me to this kind of thing. Thank you very much.
Òun náà làwọn sì máa ń sọ ní gbogbo ìgbà tí a bá ń sọ̀rọ̀ pé a máa dúró tán ni tá a bá fẹ́ gba orílẹ̀-èdè wa. Torí gbogbo àwọn tó ń sọ̀sọ́kùsọ lórí ètò tí mo ṣe lánàá, táwọn atúrí ọmọ Yorùbá tó ń tako Sunday Igboho pé ta ló rán níṣẹ́, àwọn aláyé bàjẹ́, àwọn aláyé rúnrún bí aṣọ inú apẹ̀rẹ̀. Sọ́kàn yẹn pa àkínṣe pè lórí ìkànnì yìí ni. Freedom, mo máa ń sọ ní gbogbo ìgbà pé kì í ṣe Christmas gift ẹ̀kọ́ máa mú bá wa lé àwa láfàìtì fún a sọ pé a ṣe tán, tá a bá ṣe tán tá a la fẹ́ gbà á, kò sí ẹ mọ̀ pé nínú ìwé mímọ́ gan, Bíbélì gan sọ, ó ní Ọlọ́run ọba gan sọ̀kalẹ̀, ó sọ pé àwọn èèyàn yìí ti wà determined o, gbèsè ṣe wà determined, kò sí nǹkan kan tó máa yẹ, kò sí nǹkan kan tó lè dá wọn dúró. Ó náà sọ yẹ o. Ṣé rí, mo máa ń sọ kinní kan lórí ètò tá a ṣe láàrin náà, mo sọ, ṣé rí, even if they come out now pé Buhari ó ti kú láti 2017, kò sì sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ lọ kọ́lẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ share program ẹ jọ̀ọ́. Tí wọ́n bá wá lónìí, tí wọ́n declare lónìí pé Buhari o táwọn ń sọ̀rọ̀ rẹ̀ ó ti kú láti 2017, kò sí ẹ̀ a lè ṣe nǹkan kan, because wọ́n mọ̀ wípé we are incapacitated. Wọ́n mọ̀ wípé, like the language òyìnbó tó lò wọ́n lọ, Nigeria youth are docile. Ẹ̀yin olóyìnbó, kí ni ìtumọ̀ ẹ̀? Toró mọ̀ pé a lè ṣe nǹkan kan, a lè gbégbèsè kankan ju wípé ẹnu lásán la mọ̀ bí àjàkàrà. Òun náà là ṣe ń intensify, tá à ń sensitize ara wa ní gbogbo ìgbà báyìí pé ẹgbọ́n nǹkan táwọn náà ń sọ. They are expecting us, but when we refuse to take a step, then they continue to maltreat us. That is it. Àwọn náà expect wa ká gbé ìgbésẹ̀ now. They expect us to say we want Yorùbá nation, but as long as táwọn náà bá ti gbé ìgbésẹ̀, they continue to look at us as these people are not serious, these people are not ready for their freedom. Àwọn bàbá Akíntóyè dẹ̀ tún gbé gbèsè, àwọn Yorùbá sì tún takò wọ́n, àwọn Yorùbá kan náà ní tún takò wọ́n bẹ́yẹn o. Ẹja gbára wálẹ̀, ẹ jọ̀ọ́ bá share program eléyìí, àníjógùn ṣókí náà ni kó lè ṣe share. Ẹ bá share rẹ̀, ẹ ti gbọ́ nǹkan tó sọ. Á jà fúnra wa ni tá a bá fẹ́ gbà á, a máa jà ni. A gbọ́dọ̀ ready láti gbára wálẹ̀. Ẹ jọ̀ọ́ bá ń like ètò, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń pín, ẹ jẹ́ kó lọ káàkiri orígun mẹ́rin àgbáńlá yìí, gbogbo bíkíbi tẹ́ ti wo ètò yìí, iScene TV yín náà lélẹ́yìí, ní gbogbo bíkíbi tẹ́ ti wò ó lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí.